Àwọn super power, colonial master, àwọn náà lù tó rá mọ́níṣe ni wọ́n. Tẹ́ bá ń gbọ́ pé ta ni amọ́niṣe ni, aṣenibánidárò, àwọn òyìnbó yìí, especially British. Wọ́n á ní ẹ Ọlọ́run ló so ìlú pọ̀, God put Nigeria together. Ah, àfi kán máa lọ tọrọ ìdáríjì o, torí fúnra ara wọn mọ̀ pé British ló put Nigeria together. Ṣẹ́rí gbogbo ìgbà ni wọ́n recognize o wípé Nigeria ń ṣẹyọ kan o. Àwọn òyìnbó recognize ẹ̀. Tẹ́ bá lọ wo gbogbo constitution tán lò nígbà tí wọ́n wà níbí as colonial master, wọ́n recognize, torí owó tó ń jáde ní south yìí ó pọ̀, òun náà lọ ń lò ní north. Kí ló dẹ̀ fà? Ẹ̀yin náà lẹ bà ti north jẹ́. Tẹ́ bá jí owó tán, ẹ máa lọ fi sí account káàkiri ńbẹ̀. Àwọn account tẹ́ fi sí yẹn, wọ́n mọ̀ ǹgbà tẹ́ gbede o, wọ́n béèrè pé ah, unity tó ń pè yẹn, ta ló favour? Kò favour anybody, òyìnbó ló favour. Kó release Nnamdi Kanu unconditionally, kó jẹ́ kí Chief Adéyẹmọ Sunday Igboho kó padà láyọ̀ àtàláfíà. Gbogbo àwọn sójà kan kó káàkiri yẹn, kó withdraw sójà padà sínú barrack. Ṣó ti yé yín? Kó wá kó combatant jáde inú igbó nìkan lọ o, kó má dó sáàrin ìlú. Gbogbo ẹni tó bá bánu gbó, kán mú kúrò. Tẹ́ ẹ̀ bá fẹ́ kó jẹ́ pé history máa sọ wípé ìwọ o, President Buhari, orí tiẹ̀ ó tiẹ̀ wá fọ́ pátápátá. Tó tẹ́ bá kọ́kọ́ wo preamble constitution Nàìjíríà láti òkè ẹ̀ délẹ̀, irọ́. Ṣẹ́rin tó ń jẹ́ trust ó ti kúrò ní Nàìjíríà yìí. Èèyàn kan ò trust Yorùbá, ò trust Igbo, Igbo ò trust Yorùbá, Yorùbá ò trust Fúlàní, Igbo ẹ̀yà Fúlàní ò trust Igbo, kò trust Yorùbá, anybody ò trust ra wọn. Báwo ni Fúlàní ṣe máa lóun fẹ́ gbalẹ̀ Yorùbá? Láyé àti láyé kò lè ṣẹlẹ̀. President Benin Republic ó tẹ̀ jẹ́jẹ́. Ṣẹ́rí nǹkan tó ń sá fún sìn, ó máa padà ṣẹlẹ̀ sí lọ́jọ́ iwájú. Ẹni tó ṣe pàtàkì fún Yorùbá ní Chief Igboho. So Chief Adéyẹmọ tí Benin Republic mú dání illegally, illegally wọ́n mú dání for political reasons, wọ́n á tẹ́. Ọlọ́run ti sọ yes sí self determination Nàìjíríà yìí, kò sí Nàìjíríà. Ṣe rí mi tó dé yìí ẹ́ èpè kọ́ kò lè dá, ó máa máa wọ́ọ̀sì sí ni. Àfi ká ṣe àtúnṣe ní kíákíá kíákíá kó má lọ dogun.